Báyìí ni Olúwa wí. Wàtáyàmà.
Thus saith the Lord,
Ìránṣẹ́ káílíbò.
The servant,
Wàtáyàmà. A bí ọ ní inú ìrìn àjò ẹ̀gbin náà.
You are giving birth in this filthy journey, which is called light.
Wàtábòlìkà. Tí a pè ní ìmọ́lẹ̀. Ni Olúwa wí.
Saith the Lord.
Wàtáyàmà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Wàtábòlìkù. Wá fún mi ní iṣẹ́ ìránṣẹ́ yìí.
I'm giving this message
Wàtábòlìkà. Ní ọkàn tó pera rẹ̀ ní wòlíì Akọ síbẹ̀ tán.
To this very person that named himself Prophet Marcus Tibetan.
Sìndáyàmàká ìlíbò. Kí má bàa yá ọmọ ọ̀dọ́ aláìlérè. Wàtáyà.
Lest I become an unprofitable servant.
Ni wọ́n fi jẹ́ iṣẹ́ yìí torí pé
I'm going to give this message out.
òní ló pé ẹlẹ́ẹ̀keje ṣíńdàyàmà.
For it is now the seventh time
Ní à ń fún mi ní message
that I'm giving this message repeatedly.
Wàtábólíkà sìndàbólíkù káìlíbò sìndàyàmà káìlíbò. Ẹ̀bà wàtáyàmà wàsíndàyàmà káìlíbò. Èyí ni lẹ́tà náà.
This is the letter.
Báyìí ni Olúwa wí. Wàtáyàmà.
Thus saith the Lord,
Ìránṣẹ́ káìlíbò.
The servant,
Wàtáyàmà. Ẹ̀mà a bí ọ ní inú ìrìn àjò ẹ̀gbin náà.
You are giving birth in this filthy journey, which is called light.
Wàtábólíkà. Tí a pè ní ìmọ́lẹ̀. Ni Olúwa wí.
Saith the Lord.
Wàtáyàmà. Àní ìpìlẹ̀ tí mo pè ní ìpìlẹ̀ ẹ̀gbin.
The very foundation of blemishness.
Síríbò kùbà sẹ́ríbò kùbà síríbò kùbà sẹ́ríbò. Wọ́n sì ń dàyàmà káìlìbò. A kọ́ ní ẹ̀kọ́ wòlíì láti ilẹ̀ wá.
You are being taught to be a prophet from the beginning.
Sìndàbọ̀nìkù káìlìbò bẹ́ẹ̀ni wàtáyàmà.
And also,
A fi àṣẹ sí ẹnu rẹ̀.
Then authority is given into thy mouth.
Wàtáyàmà sìndàyàmà káìlìbò. Wọ́n àṣẹ yìí.
And this very authority,
Wàsíndàbọ̀nìkù. Ó ṣe wù ọ́ ló ń lo àṣẹ yìí.
as you like, you are using it.
Bó bá wù ọ́, wà á jábọ́ káìlìbò.
If you like, you fall off.
Sìndàyàmà. Bó bá wù ọ́, wà fàyà.
If you like, you rend apart.
Wàtàyàmà sìndàyàmà. Sìndàbọ̀nìkù. Ó ń lo àṣẹ yìí.
Use this authority that who is he that will question you?
Wípé ta ni ó bí ọ́ káìlìbò.
I've come as the mighty one in battle.
Bí akọni ẹlẹ́rù Wọ́n sì ń dàyàmà káìlìbò. Ó wú àṣẹ yìí.
And I look into this very virtue.
Ó ti pa káìlìbò.
It has killed.
Bẹ́ẹ̀ sì ni kò jèrè fún mi.
And also, it's not winning souls for me.
Wàtáyàmà. Sìndáyàmà. Nítorí pé káìlìbò sìndáyàmà.
For
Mo bá aṣọ kan ní ọrùn rẹ wàtábòlìkà.
I met a garment on you, and this very garment
Èyí aṣọ yìí tó yẹ kó funfun mo ní ọpọ́n ní Olúwa wí.
is very stained.
Wọ́n sì ń dàyàmà káìlìbò. Fúnra rẹ káìlìbò.
And by yourself,
Ó mú ẹlẹ́ṣẹ̀ ní tòótọ́.
you are calling on the sinners.
Ṣùgbọ́n ìwọ gan ọkọ̀ mọ́ ní iwájú
You are holding the sinners, but you yourself, you know him not, said the Lord.
Wọ́n sì ń dàyàmà káìlìbò. Ní ọ̀pọ̀ ìgbà, ó wí pé mo mọ ènìyàn ṣìnà ó fi ọwọ́ ọlá gbá àwọn ènìyàn lójú.
Many a times, you said, you know it, man.
Mo dé fún ìrònúpìwàdà lọ́lá.
Then you began to trample upon men and you cheat them. I've come for revenge, said the Lord.
Káìlìbò sìndábò níkù. Mo jí olóyìnbá káìlìbò.
I am faithful.
Sìndáyàmà. Mo jí aláàánú.
I am merciful as well.
Báyìí ní olórí.
Thus said the Lord.
Wò ó.
Behold it,
Sìndáyàmà. Ẹni tó tẹ̀lé wàtáyàmà.
he that you followed in that very church in which you are giving birth to.
Ní inú ìjọ tí a bí ọ sí. Mo ní ẹ̀gbin ní èyí pẹ̀lú.
I say this one is full of filthy As well.
Kailibo. Wọ́n sì ń dàyàmà kailibo. Wàyíribo. Wà kailibo. Wà sì ń dàyàmà kailibo. Wọ́n sẹ́yìn.
This very authority
Ọjọ́bọ̀ ní ọ̀pọ̀lọpọ̀.
he has bring down many a time.
Mo ní wàtáyàmà.
I said, you use this authority
Ó fi àṣẹ yìí pẹ̀lú àwọn àyànfẹ́ mi ṣìrìbò.
even to stomp upon my beloved. For this reason, I have come to withdraw that authority from you.
Iribo kubasa ribo kubasa ribo kubasa ribo.
Say the Lord.
Wàtáyàmà. Wà sí ń dàyàmà kailibo. Ndàyàmà. Tá ní ènìyàn tí mú Ọlọ́run rẹ̀ lékè ní Ọlọ́run.
Who is man that hold is God a liar?
Síríbò kubasa ribo kubasa ribo kubasa ribo. Èmi ní Ọlọ́run ìpìlẹ̀.
I am the God of the foundation.
Ndàyàmà. Òun mú ọjọ́ ikú fún àwọn tí èmi kò pa.
I choose the day, you choose the day of death to those I'm not kill, and you bring authority even to ban these people, even before their day.
Kí àwọn ènìyàn yìí dànù ṣáájú ọjọ́ àkókò wọn. Ee! Tìǹdàyẹ̀mọ̀ káyìlíbò ọ̀ ń bà á jẹ́ bó ṣe wù ọ́.
You destroyed as you like it, and you said, "You are doing my will."
Ó wí pé ó ń ṣe ìfẹ́ mi. Èmi ní ẹlẹ́dàá ohun gbogbo lọ́la.
I, the head of all things, say the Lord.
Wọ́n sì ń dàyẹ̀mọ̀ káyìlíbò. Ó wí ní àkókò tí èmi kò fọhùn.
Said, at the very time I speak not.
Èmi rẹ̀ ọ̀pọ̀ sí ọ.
See many to you.
Péréte lára wọn ó jíṣẹ́.
Few among them give the message, and many flee.
Ọ̀pọ̀ sá lọ. Bẹ́ẹ̀ sì ni lára àwọn tí wọ́n jíṣẹ́ káyìlíbò.
And also among those that give the message, many also meet with that Waterloo.
Ọ̀pọ̀ kan ìdí nínú iyọ̀ síríbò. Káyìlíbò. Mò ń wọ̀ ọ́ ṣáájú àkókò tó ronú padà.
Then I look to you before time, which you are going to repent.
Ó kò ronú padà.
And I look, see, you repent not.
Mo dé wàtáyẹ̀mọ̀ káyìlíbò láti mú àbẹ̀wò náà wá.
I've come
Wàsíndáyẹ̀mọ̀ káyìlíbò sìndábòlíkù.
to bring the judgment unto you.
Wàtábòlíkà wàsíndáyẹ̀mọ̀ káyìlíbò. Báyìí ló dé.
Thus said the Lord.
Bó o bá kọ̀
If you refuse
tó ronú padà káyìlíbò sìndáyẹ̀mọ̀ wọ́n ya ọgbà rẹ pátápátá.
to repent, then I'm going to render part your tent.
Wàtábòlíkà bẹ́ẹ̀ sì ni wọ́n béèrè ohun tí mo fọ́ káyìlíbò.
And also, I will ask, demand from me that which I gave unto you. I am the creator of all things.
Wọ́tàbólíkà wàsíndàbólíkù wàkáìlíbò tèmi ní orí ìjìnlẹ̀ ní orí wàtábólíkà wò ó káìlíbò mo gbàgbára lọ́wọ́ ìgbìmọ̀ náà ṣìríbò.
Mine is mystery, said the Lord. Behold it, I seek the power from that council.
Wàtábólíkà Sìndáyàmà mo gbé títí àkókò tó ọdún gbogbo dúró náà
Then I say, even until you are going to repent, I suspend everything, said the Lord.
ṣìríbò kúbà ṣìríbò kúbà ṣìríbò nítorí pé àtàyẹ̀mọ̀ iṣẹ́ rẹ kò pé mi.
For your works is unprofitable unto me, said the Lord.
Wọ́tà bọ́ọ̀lìkà wọ́n sì ń dà bọ́ọ̀lìkù wà káyìlíbò sì ń dàyàmà káyìlíbò ọ̀nà rẹ kò jèrè fún èmi ẹlẹ́dàá.
And your ways winneth no soul for me.
O kò wá rẹ́ ìwé ènìyàn
Then have I not seen sent people into the world, even to win souls, to bring profit unto me, their creator?
láti jèrè fún èmi ẹlẹ́dàá.
Have I not sent you before you as to be perfect?
Tí ń kígbe ní aginjù.
The voice of one cried in the wilderness, "Make straight the way of the Lord."
Wọ́n sì ń dàyàmà káyìlíbò wọ́tà bọ́ọ̀lìkà tí gbogbo agbára àti ipá àti àṣẹ
All powers and the might and also the authority and the gifts is in the hands of me, the creator, said the Lord.
ọbẹ̀ lọ́wọ́ èmi ẹlẹ́dàá. Wọ́tà bọ́ọ̀lìkà káyìlíbò sìndáyàmà wàtáyàmà mo fi àmì sílẹ̀.
I also put a sign that for you to know I have spoken.
Wàtábòlíkà mo sọ̀rọ̀.
I have spoken.
Bẹ́ẹ̀ ni mo ti ọ̀rọ̀ mi lẹ́yìn.
And then I back up to my word.
Dábòlíkù wàsíndàbòlíkù wàtáyàmà sínàmà káyìlíbò sìndàbòlíkù èmi ni ẹni tí ń jẹ́ èmi ni.
I am that I am.
Bó o bá yí padà mo ṣe tán láti gbà ọ́.
If you repent, I am ready to receive you.
Bó o bá kọ̀ sìndáyàmà mo kọjá ní ìhà tiẹ̀ sìndáyàmà mo ní ilẹ̀kùn tìǹà.
And if you refuse not, then I pass by you. And I said, the door is locked, said the Lord.
Káyìlíbò sìndábòlíkù wàtáyàmà káyìlíbò èmi ní ẹlẹ́dàá ohun gbogbo.
I am the creator of all things.
Ọlọ́run ẹ̀san
I am the God of revenge.
Olùdarí ohun gbogbo.
I'm the leader of all things, saith the Lord Almighty.
Basiru wọ́n sì nàyàmà káyìlíbò wàtábòlíkà sìndáyàmà káyìlíbò sìndáyàmà.
Mo lérò pé ẹ̀yin náà ti.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.